My eyes. I was gone for a minute, motherfuckers thought I fell out. Money streets miss me, I'm sorry, but I'm here now. I took a break, kilala kukulala, let's sink in. Came back from my break and realized that I am still king. Ain't nobody taking my place, just want to fit in. Me and my recipe every day in the kitchen. I'm taking all the time that I need until I get it right. Bismillah, Ramoni, Rahim, I steady rise. This is a quick reminder, kìtà yín lólobó, ọlọ́dẹ tó gbé básíkà dání lajá yín fẹ́ lọ gbó. Má lọ overtake filling station tí o barbecue. Ẹranko tó dọ́rù wẹ̀wò lánàá ti di barbecue. Ọlọ́run ó ti dà sùn, mo fi gbogbo yín wo cartoon. Mọ́tò wèrè tẹ́ra ìyẹn náà tún ṣe tàṣùn. Tàṣùn sùn sùn eruku nìkan dé lárí bẹ́ẹ̀ ni àtúnikọ́ báyìí ti níṣẹ́ nìyẹn dé yarí. 2019, I'm diving deep, I can't be found shallow. I used to write my bars inside my dad's parlor. Tí mo tún fi sound àwọn mosquito ṣe instrumental. Nígbà yẹn ni Ìyábọ̀dé ti mọ̀ pé mo ti mental.